a ti dúró, ibẹ̀ náà ni a ti ń tẹ̀ síwájú. A sì ń sí ìwé Éfésù orí 4, nítorí àwa tó ṣeé ṣe ká ti gbàgbé díẹ̀díẹ̀ ibi tí a ti ń bọ̀ látẹ̀yìnwá. À ń sọ̀rọ̀ nípa ìrètí. Oṣù yìí, oṣù ìrètí ni, oṣù tá a ní láti máa retí pé Ọlọ́run yóò so ohun tuntun nínú ayé wa. A ní láti máa retí. Ó ṣeé ṣe gbogbo àwọn ìlérí ọjọ́ tó ti pẹ́ tọ́lọ́run ti ń ṣe fún wa, ó ṣeé ṣe kó dàbí ẹni pé àá, báwo lọ́lọ́run fẹ́ ṣe é? Yóò jẹ́ èyí tí inú wa yóò dùn nígbà tí ìdáhùn àdúrà yẹn bá dé, nígbà tí ìrètí wa tó bá tẹ̀ wá lọ́wọ́, ní tá a ti ń retí nígbà tó bá tẹ̀ wá lọ́wọ́, á wá jáyọ̀ wa. Eléyìí ni àfojúsùn wa. Ẹ jẹ́ ká ṣí ìwé Éfésù yẹn orí 4, mò ń ka ẹsẹ̀ 4. Ara kan ní bẹ̀ àti ẹ̀mí kan, àní bí a ti pè yín sínú ìrètí kan ti ìpè yín. Kí ni ìpè wa? A pè wá sí ìrònúpìwàdà, a pè wá sí ìgbàlà ọkàn, a pè wá sí ìwà bí Ọlọ́run, a pè wá sí ìjẹ́ àlùfáà, a pè wá sí ìjẹ́ ènìyàn ọ̀tọ̀, a pè wá sí ìjẹ́ orílẹ̀-èdè mímọ́, a pè wá láti fi ọlá ńlá ẹni tó pè wá sínú ìmọ́lẹ̀ kúrò nínú òkùnkùn, láti fọlá rẹ̀ hàn, láti fi irú ẹni tí Ọlọ́run jẹ́ láti fi hàn fún ayé. Ṣùgbọ́n ìgbà tí a bá kùnà nínú àwọn ìpè wọ̀nyí, ó dàbí ẹni wípé ajá ayé kulẹ̀, ó dàbí ẹni wípé ajá ẹni tó pè wá gangan kulẹ̀. Ẹsẹ̀ 4 yẹn, ìwé Éfésù yẹn, ẹ jẹ́ á tún kà ká gbọ́n tẹsẹ̀ yẹn wí lẹ́ẹ̀kan sí i. Ara kan ní ń bẹ àti ẹ̀mí kan, àní bí a ti pè yín sínú ìrètí kan ti ìpè yín. Ìrètí tá a ní látọ̀dọ̀ Jésù Kristi wá, òun náà ní ìrètí ìyè àìnípẹ̀kun, ìrètí ìyè àìlópin. Ẹ wá máa wá wò ó, kìí ṣègbà tá a bá kú nìkan. Láti ọjọ́ tá a ti jẹ́wọ́ Jésù lólúwa àtolùgbàlà ní ìrètí ìyè ti ṣe kí ni o, ló ti wọnú wa. Ìyè Ọlọ́run ti bẹ̀rẹ̀ nínú wa. Lẹ́yìn ìyè èyí tó ti wọnú wa, lẹ́yìn ìgbà tí ara kíkú, àgọ́ ara kíkú yìí, lẹ́yìn ìgbà tá a bá bọ́ sílẹ̀, à á gbé ara àìkú láti wà pẹ̀lú Olúwa títí ayé àìnípẹ̀kun, à á gbé ara yẹn wọ̀. Èyí ni ìrètí wa, èyí ni ìpè èyí tí a pè wá sí, èyí ni ó jẹ́ ti ìrètí ìyè àìnípẹ̀kun. Gẹ́gẹ́ bí ìwé Títù a ti kà á ní ìjẹ́jọ́, ṣùgbọ́n a tún fẹ́ tọ́ka sí àwọn nǹkan kan ní orí 1 ní ẹsẹ̀ 2, òun ni a kà ní ìjẹ́jọ́ bẹ̀ tá a fẹ́ wo bóyá ká tún ẹsẹ̀ kìíní yẹn náà kà, ká wá kọjá lọ sí ẹsẹ̀ 3 ìwé Títù orí 1. A fẹ́ wo ẹsẹ̀, mo tọrọ gáfárà, ìwé Títù orí 1 ẹsẹ̀ 2, 3 àti 7. Ní ìrètí ìyè àìnípẹ̀kun tí Ọlọ́run ẹni tí kò lè ṣèké ti ṣe ìlérí ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé, ẹsẹ̀ 3, ṣùgbọ́n ní àkókò tirẹ̀ ó fi ọ̀rọ̀ rẹ̀ hàn nínú ìwàásù tí a fi lé mi lọ́wọ́ gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run olùgbàlà wa. Mo kọjá lọ sẹ́sẹ̀ ìkeje. Nítorí ó yẹ kí bíṣọ́pù jẹ́ aláìlẹ́gàn bí ìríjú Ọlọ́run, kí ó má ṣe jẹ́ àṣetinú ẹni, onísùúrù, àṣetinú ẹni, onínúfùfù, ọ̀mùtí, aluni. Ó dàbí ẹni pé ẹsẹ̀ yẹn ó wọnú ara wọn. Orí ìkẹta ẹsẹ̀ ìkeje, ẹ jẹ́ ká lọ wo orí ìkẹta ẹsẹ̀ ìkeje. Ó ní kí a lè dá mi láre nípa oore ọ̀fẹ́ rẹ̀, kí a sì lè sọ wá di ajogún gẹ́gẹ́ bí ìrètí ìyè àìnípẹ̀kun. Ibi tí mò ń lọ gangan nìyẹn. Ká lè sọ wá di àjùmọ̀jogún gẹ́gẹ́ bí ìrètí ìyè àìnípẹ̀kun. Àwọn tó ní Jésù nìkan ni wọ́n ní ìrètí ìyè àìnípẹ̀kun. Gbogbo àwọn yòókù wọn ò mọ ibi tí wọ́n ń lọ. Wọ́n dàbí afọ́jú èyí tó jẹ́ wípé kò mọ ibi tó fẹ́ gbé ẹsẹ̀ rẹ̀ lé. Ìgbésẹ̀ 10 kọ́dà 5 síwájú ibi tí afọ́jú wà, afọ́jú ò mọ tó wọ́n bá ń bẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tí ò ní Jésù lólúwa àtolùgbàlà, torí pé Jésù ni ìmọ́lẹ̀ ayé. Ẹni tó tẹ̀lé Jésù, ẹni tó rìn pẹ̀lú Jésù Kristi nìkan, ó ní ò sí nínú òkùnkùn. Ṣùgbọ́n ó ṣeni láàánú pé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n wà nínú òkùnkùn, wọ́n ń sọ pé náà mọ́lẹ̀ làwọn wà. Ó dọjọ́ ikú, wọ́n lọ́dọjọ́ ó dọjọ́ alẹ́ kálábùradà ó tó mọ̀ pẹ́rú lòún rù. Ó dìgbà òtútù, ó dinú ọyẹ́ kí aláṣọ kan àbí alákìísà kó tó kí ó tó mọ̀ wípé òun èé ṣẹgbẹ́ oní kíjìpá. Wọ́n lọ́yẹ́ ni ó kìlọ̀ fún onítòbí, ọyẹ́ ni ó kìlọ̀ fún. Ọjọ́ ń bọ̀ tí gbogbo àwọn tí wọ́n di ẹ̀sìn mú, ẹ̀sìn láìsí ìgbàlà, láìsí Jésù ń bẹ̀. Ọjọ́ ń bọ̀ tómi ọgbẹ lẹ́yìn ẹja wọn, tí wọ́n wẹ̀yìn tí wọn ò ní rẹ́nìkan mọ́. Àwọn tí wọ́n di àwọn òbí wọn mú gẹ́gẹ́ bí ìrètí wọn, àwọn tí wọ́n di orúkọ wọn mú gẹ́gẹ́ bí ipò tàbí irú ẹni tí wọ́n jẹ́ láàrin ìlú tàbí láwùjọ, nígbà tí wọ́n bá wẹ̀yìn tí wọ́n rí i pé kò sí ẹ̀ṣẹ̀ nìkan kan mọ́, gbogbo ipò àti gbogbo ohun tí wọ́n láwọn jẹ́ òfo, ìjọ́ kejì ọjà òun náà làwọn bá ń bẹ̀. Ìgbà náà ni wọ́n tó mọ̀ wípé kò sí nǹkan kan níbẹ̀. Ṣùgbọ́n àwọn tó dúró tí wọ́n sì fi Jésù Kristi ṣe ìrètí wọn, àwọn yìí ló lóríire. Èyí ni ogún ìní wa àti ìrètí èyí tí àwọn ènìyàn Ísírẹ́lì tí wọ́n ti ń retí látọjọ́ tó ti pẹ́. Èyí ni ta ni o? Mẹ̀sáyà tá à ń pè ní Jésù Kristi. Èyí ni ìrètí àwọn ẹ̀yà Ísírẹ́lì. Ọdún tó ti pẹ́ òní wọ́n ti ń retí Mẹ̀sáyà yìí títí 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 tí ó ṣeni láàánú pé Mẹ̀sáyà yìí dé, púpọ̀ àwọn tí wọ́n ń retí rẹ̀ pàápàá ọmọ kò ti dé. Ẹ kí hallelujah. Ìdí nìyẹn tá a fi kọ́ nínú ìwé Jòhánù orí ìkànnìlé ẹsẹ̀ 11 àti 12 pé ó tọ̀ àwọn tiẹ̀ wá, àwọn tiẹ̀ ò gbà á, ṣùgbọ́n iye àwọn tó gbà á, àwọn ló fagbára fún láti di ọmọ Ọlọ́run. Àní àwọn náà tó gba orúkọ rẹ̀ nínú ara àwọn tiẹ̀ tí wọ́n ti ń retí ẹ̀, wọn ò mọ̀ nígbà tó dé, torí pé ó wá láwọ̀ ìrẹ̀lẹ̀, ó wá lọ́nà tí wọn ò lérò pé yóò gbà wá. Ó fira rẹ̀ pamọ́, ọ̀nà tí wọn ò sí ẹ̀ fọkàn sí òun ló gbà. Wọ́n ń retí ẹ̀ ní tòótọ́, ṣùgbọ́n bí wọ́n ṣe ń retí rẹ̀ kọ́ ló ṣe wá. Èrò tiwọn, ọ̀nà tí àwọn fi ìròrí tiwọn rò pé ní Jésù ó gbà wá, wọ́n ti gbàgbé pé ọba agbabí mọ́ gbabẹ̀, gbabẹ̀ mọ́ gbabí ni. Ọba tó jẹ́ wípé a lérò pé ó lè gba ojú ilé tí ó gbẹ̀yìn ìbùrú yọ sí ni. Wọ́n gbàgbé wípé lọ́ba yìí, ọba tó jẹ́ wípé ọ̀nà tí wọ́n fọkàn sí pé ńbẹ̀ làwọn ó ti rí, kò gbabẹ̀ lọ, kò gbabẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà lórí títí dàkókò yìí, onírúurú ọ̀nà Òun náà làwọn èèyàn ń lérò wípé ìṣẹ́gun, iyì àti ìdáǹdè àwọn gbà wá, ṣùgbọ́n ó ṣeni láàánú pé báwọn ará ìgbàanì tí ń bá ìtìjú pàdé nínú níní ìrètí nínú ohun mìíràn, bẹ́ẹ̀ làwọn náà bá ìtìjú pàdé. Jésù Kristi ní ìrètí ayé. Ẹni tó bá fi ìrètí rẹ̀ sínú ẹnìkan ni ò ní bá ìtìjú pàdé. Ohun mìíràn tó o nírètí sí nínú, mò ń fi ń dá ọ lójú wípé o fi ìrètí rẹ sínú ohun asán, ohun òfo, òun náà ló fi ìrètí rẹ sí nínú. Kì bá dáa kó o dá ìrètí rẹ padà sọ́dọ̀ Jésù Kristi lónìí. Bá dáa kó o dá ìrètí rẹ padà sọ́dọ̀ Jésù Kristi. Nípa bẹ́ẹ̀, ìwọ náà ó darapọ̀ máwọn olóríire. Ẹ já wo ohun tí ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 32 ẹsẹ̀ 20. Ẹ já wo ohun tí ó sọ fún wa. Ìwé Ìṣe àwọn Àpọ́stélì, orí tó parí ìwé Ìṣe àwọn Àpọ́stélì, ẹsẹ̀ 20. Ó ní, ǹjẹ́ nítorí ọ̀ràn yìí ni mo ṣe ń ránṣẹ́ pè yín láti rí yín àti láti bá yín sọ̀rọ̀, nítorí pé nítorí ìrètí Ísírẹ́lì lè a ṣe ń fi ẹ̀wọ̀n yìí dè mí. Wọ́n mú Pọ́ọ̀lù, wọ́n fi sínú túbú, wọ́n dè lẹ́wọ̀n, wọ́n dè ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀, nítorí wípé ó ń sọ̀rọ̀ nípa ìrètí, èyí tí í ṣe ìrètí ayé, ẹni tí à ń pè ní Jésù Kristi. Ó ṣeé ṣe tí wa ò tí ì débi pé wọ́n dè wá lẹ́wọ̀n. Kí ló dé tá à ní fìrètí wa sínú ẹ̀? Àwọn tí wọ́n fi sínú ẹ̀wọ̀n, tí wọ́n dè wọ́n lẹ́wọ̀n, wọ́n dè wọ́n ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀, síbẹ̀ wọn ò sọ̀rètí nù. Kí ló dé tí wọ́n náà sọ̀rètí nù? Nínú àwọn nǹkan wo ló gbé ọkàn lé Ọlọ́run sí, ṣùgbọ́n tí ìrètí rẹ ti ń sọnù? Nínú àwọn nǹkan wo? Ó jẹ́ ìrètí èyí tó nítumọ̀ tó sì ṣe pàtàkì. Kìí ṣe ìrètí kan lásán. Ìrètí tó nítumọ̀ ni o. Ìrètí tó níláárí. Ìrètí èyí tó jẹ́ wípé kìí kàn ṣe pé kákàn sáà gbẹ́kẹ̀, ẹ máa wo, kìí ṣe pé kákàn sáà gbẹ́kẹ̀lé ohun kan lásán. Gbogbo èèyàn ló ní nǹkan kan tí wọ́n gbẹ́kẹ̀lé, bó tilẹ̀ yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ló gbẹ́kẹ̀lé ohun asán èyí tí ó lè ràn wọ́n lọ́wọ́. Wọ́n lérò pé yóò ràn wọ́n lọ́wọ́ níbẹ̀, kò lè ràn wọ́n lọ́wọ́, á já wọn kulẹ̀. Ẹ já wò ìwé Éfésù orí 1 ká wo ẹsẹ̀ 18. Ó ní kí ojú ọkàn yín lè mọ́lẹ̀, kí ẹ̀yin kí ó lè mọ ohun tí ìrètí ìpè rẹ̀ jẹ́ àti ohun tí ọrọ̀ ògo ìní rẹ̀ nínú àwọn ènìyàn mímọ́ jẹ́. Ìpè sí ìrètí nínú Kristi, àwọn àṣírí ńlá kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ èyí tó yẹ pé ìní lè fọ́ délẹ̀délẹ̀ ń bì nínú ẹ̀kọ́ ilé yìí. Ẹ̀kọ́ mi ti wà níwájú níbi tá a ti sọ̀rọ̀ nípa ẹ̀, ohun tí ẹsẹ̀ yìí tó ń sọ fún wa. Àwọn ohun ìjìnlẹ̀ tí ìrètí ìpè tí Kristi ń pè wá, àwọn ohun ìjìnlẹ̀ tó wà ń bẹ̀. Ọlọ́run á fún wa ní orí ọ̀fẹ́, á túbọ̀ tan ìmọ́lẹ̀ rẹ̀ sí ipa ọ̀nà wa láti rí àwọn ohun mèremère tó fẹ́ ká rí nínú ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù. Ó sọ fún wa, ó ní kí ojú ọkàn yín kí ó lè mọ́lẹ̀. Ẹ rí, nígbà tí ìmọ́lẹ̀ yẹn tó bá wọnú ọkàn wa, ojú ẹ̀mí wa ó mọ́lẹ̀, gbogbo tó ṣókùnkùn sí wa á mọ́lẹ̀ kedere. Bẹ́ẹ̀ ni, tá bá wo orí 2, tá wo ẹsẹ̀ 12 ìwé Éfésù, ó ní pé ní àkókò náà ẹ̀yin wà láìní Kristi, ẹ jẹ́ àjèjì sí àǹfààní àwọn ọlọ̀tọ̀ Ísírẹ́lì àti àlejò sí àwọn májẹ̀mú ìlérí nì, láì ní ìrètí àti láì ní Ọlọ́run ní ayé. Ó túmọ̀ sí pé gbogbo ọkàn tí wọ́n gba òmíràn gbọ́ lẹ́yìn Ọlọ́run alààyè nípasẹ̀ Jésù Kristi, gbogbo àwọn wọ̀nyẹn, àkọjáde ọ̀rọ̀ wọn òun la kà lẹ́sẹ̀ 12 yìí wípé wọn ò ní Ọlọ́run láyé. Àwọn ọ̀lọ́lọ́run, wọ́n ń fẹnu wọn jẹ́wọ́ Ọlọ́run bẹ̀tì, Ọlọ́run tí èso Ọlọ́run wọn ni wọ́n ń pè. Ẹ ké hallelujah o. Wọ́n ń sọ, wọ́n ń fẹnu wọn, gbogbo èèyàn, àtẹni tí ń bọ̀ ọ̀sà, àtẹni tí ń bọ̀ gún, àtẹni tí ń bọ̀ sàn, àtẹni tí ń bọ oríṣiríṣi àwọn nǹkan, gbogbo wọn náà wọ́n ń dákọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ó ṣeni láàánú pé wọn ò ní Ọlọ́run tiwọn. Wọ́n ń bá wa Wọ́n ń bá wa pe orúkọ Ọlọ́run yẹn ni. Wọ́n kàn bá wa pe orúkọ Ọlọ́run yẹn ni. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Tá a bá wo ẹsẹ̀ ìkẹrin ìwé Éfésù yẹn náà, ká wo orí kẹrin yẹn lẹ́ẹ̀kan sí i, ibẹ̀ la kọ́kọ́ kà lẹ́ẹ̀kan tó sọ pé ara kan ní ń bẹ àti ẹ̀mí kan, àní bí a ti pè yín sínú ìrètí kan ti ìpè yín. Ìrètí kan ti ìpè wa yẹn gangan ó ní mò ń sọ̀rọ̀ lé lórí, tí mò ń sọ pé kò ní sí àǹfààní fún mi nínú ẹ̀kọ́ yìí láti ṣàlàyé ẹ̀ fún wa. Ṣùgbọ́n ìrètí wo làwa ní látẹ̀yìnwá tó dàbẹ́ nípa ti fẹ́ sọ̀rètí yẹn nù? Ọjẹ́ tún mú ìrètí rẹ kó tún sọjí, nítorí pé o ní Jésù Kristi, olóríire ni ọ́. Nítorí pé o ní Jésù Kristi, ẹni ìbùkún ni ọ́. O ò sí nínú ẹni àdánù, o ò sí nínú ẹni ànù, o ò sí nínú àwọn tó jẹ́ wípé wọn ò mọ̀nà, wọ́n sì ń dá pàdé ń pàdé. Wọn ò sí nínú àwọn tí wọn ò ní di ogún ọdún, wọn ò ní dijọ́ kejì tí ń dógún ọdún fáwọn èèyàn. Irọ́, àwọn jẹ́ ẹni tó jẹ́ wípé ohun tí wọ́n ń sọ ó ní ìfìdímúlẹ̀ nínú ẹnìkan. Ẹnìkan náà ni ẹni tó ní ayé àti ọ̀run. Ẹ jẹ́ á lọ sínú ìwé Róòmù. A fẹ́ wò ó. A gbọ́dọ̀ mọ ìṣe pàtàkì ìpè rẹ̀ tí mò ń sọ yẹn. Mò ń ṣàlàyé fún wa pé nítorí àkókò tá a ní nínú ẹ̀kọ́ yìí, ìní lè ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Nú ẹ̀kọ́ míì pàtàkì ló wà. Ẹ pàtàkì òun náà ni ẹ̀kọ́ yẹn ó wà. Ìrètí nípa ohun tí a kọ tí a sì ti kà nínú ìwé mímọ́, ó yẹ kó fi á lọ́kàn balẹ̀. Ẹ jẹ́ á wo ìwé Róòmù orí 15, ká wo ẹsẹ̀ 4. Ó ní nítorí ohunkóhun tí a ti kọ tẹ́lẹ̀, a ti kọ fún kíkọ́ wa pé nípa sùúrù àti nínú ìtùnú ìwé mímọ́ kí a lè ní ìrètí. Èyí ni pé gbogbo àwọn ìlérí Ọlọ́run tá a ti ń kà, Olúwa lòun ó bùkún fún ọ, Olúwa lòun ó pa ọ́ mọ́, Olúwa lòun ó gbé ọ dìde, Olúwa lòun ó ṣàánú fún ọ, Olúwa lòun ó gbà ọ́ lọ́wọ́ ọ̀tá, Olúwa lòun ó mú ọ borí ìṣòro. Gbogbo àwọn ìlérí wọ̀nyẹn tá a ti ń rí kà, a gbọ́dọ̀ fìrètí wa sínú ẹ̀ wípé Ọlọ́run tó sọ̀rọ̀ yẹn yóò mú ìlérí ẹ̀ ṣẹ. Mo ní yóò mú ṣẹ. Bí ìrètí wa nínú Ọlọ́run yẹn bá dúró tó sì dájú, yóò tẹ̀ wá lọ́wọ́. Mo lọ lọ́run tí kì í kùnà, mo lọ lọ́run tí kì í kùnà, mo lọ lọ́run tí kì í kùnà, tí kì í kùnà, tí kì í kùnà títí ayé. Èèyàn máa ń kùnà, ọ̀rẹ́ a máa kùnà, ìjọba a máa kùnà, gbogbo ohun mìíràn yàtọ̀ sọ́lọ́run wọ́n máa ń kùnà. Ọlọ́run nìkan ni èkùnà. Tí ìrètí rẹ bá wà ní Ọlọ́run yìí, mo kí ọ kú oríire. Nítorí náà, a tún ní àwọn ìrètí mìíràn lónírúurú, ṣùgbọ́n fún àǹfààní àkókò àdúrà yìí, màá fẹ́ láti jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa ká tẹrí ọkàn wa ba. Ó ṣeé ṣe ká tún tẹ̀síwájú níwọ̀nba díẹ̀ sí i ní ọjọ́ mẹ́jọ, ṣùgbọ́n mò ń fi ìdí rẹ̀ múlẹ̀ fún wa wípé ìrètí nínú ọ̀rọ̀ Ọlọ́run nìkan, ìrètí nínú Kristi, Kristi gangan là ń pè lọ́rọ̀ Ọlọ́run, nínú ẹ̀ ìrètí yẹn ni kì í dójú tì ni. Gbogbo àwọn ìrètí mìíràn, ìlérí èyí tó jẹ́ wípé àwọn tí wọ́n ṣèlérí gan wọn ò tó lè rí í ṣe, àwọn nìrètí nínú nǹkan míì yàtọ̀ fún Jésù Olúwa, nínú nǹkan míì yàtọ̀ fún Ọlọ́run, nínú nǹkan míì yàtọ̀ fún òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá à ń kà nínú Bíbélì. Nítorí náà, sọ pé Olúwa, mo mú ìrètí mi kúrò nínú ohun mìíràn. Olórin yẹn sọ pé kò jẹ́ gbẹ́kẹ̀lé ohun kan lẹ́yìn òru kọ́ ńlá Jésù, mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn yíyanrìn ni. Mo dúró lé Kristi àpáta, Ilẹ̀ mìíràn iyanrìn ni. Jẹ́wọ́ dúró lórí Kristi àpáta, sọ gbàgbọ́ pé ilẹ̀ mìíràn iyanrìn lásánlásán ni wọ́n. Iyanrìn lásánlásán tí omi kékeré báyìí tí ó wọ́ wọn lọ, wọ́n ní omi ń wọ́ yanrìn gẹ́rẹ́rẹ́. Òmíràn yàtọ̀ fún Kristi tó bá fìgbẹ́kẹ̀lé sí nínú, ohun asán ni o. Sọ pé Jésù Olúwa, mo dá ìrètí àti ìgbẹ́kẹ̀lé mi padà sínú rẹ. Gbogbo mìíràn tí mo ti fi ìrètí mi sí nínú tẹ́lẹ̀, Olúwa dáríjì mí, dáríjì mí. Lásàálẹ̀ yìí, mo túbá, mo jẹ́wọ́, mo tẹríba fún ìfẹ́ ìwọ Ọlọ́run. Mo rí i pé gbogbo mìíràn tí mo fìrètí mi sí nínú, asán nínú asán, tí oníwàásù sọ wípé gbogbo rẹ̀ asán ni. Olúwa, mo dá ìrètí mi padà sọ́dọ̀ rẹ. Gbogbo nǹkan tó yàtọ̀ sí ìwọ ìrètí ayé, gbogbo nǹkan tó yàtọ̀ sí ìwọ ìrètí gbogbo ẹ̀dá, gbogbo nǹkan tó yàtọ̀ sí ìwọ ìrètí kan ṣoṣo fún gbogbo ẹ̀dá alààyè. Olúwa, èmi náà mú ìrètí mi, mo fi sínú rẹ lónìí. Gẹ́gẹ́ bí a ṣe kọ́ nínú ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 5 yẹ wípé ìrètí kì í sì dojú tì ni. Olúwa, mo gbàgbọ́ pé ojú ìrètí ò ní tì mí. Ìwọ ni ìrètí mi, ìwọ nìkan lè já ní kulẹ̀. Ọgbọ́n orí a máa já ní kulẹ̀, agbára a máa já ní kulẹ̀, ipò a máa já ní kulẹ̀, ìjọba a máa já ní kulẹ̀, ètò òṣèlú a máa já ní kulẹ̀, àwọn aláṣẹ a máa já ní kulẹ̀, ènìyàn sẹ́nìyàn a máa já ní kulẹ̀, ọkọ a máa jáya kulẹ̀, aya a máa jọ́kọ kulẹ̀, ẹ̀gbọ́n a máa jábúrò kulẹ̀, àbúrò a máa jẹ́gbọ́n kulẹ̀, bàbá a máa jọ́mọ kulẹ̀, ọmọ a máa jọ́ bàbá kulẹ̀, ọ̀gá a máa jọ́mọṣẹ́ kulẹ̀, ọmọṣẹ́ náà a máa jọ́gá kulẹ̀. Jésù nìkan ó ní kì í já ní kulẹ̀. Gẹ́gẹ́ bí orin tá a kọ lẹ́ẹ̀kan tó sọ pé mo lọ́lọ́run tí kì í kùnà. Olúwa, mo gbé ìrètí mi sínú rẹ̀. Èmi ò síyèméjì wípé àbó ṣe, àbó ò ní ṣe. Mo nírètí wípé ó ṣe fún mi. Gbogbo ohun tó nira, tó ṣòro, tó dàbí kò ṣeé ṣe, mo nírètí pé ó ṣe fún mi. Ojú ìrètí ò sì ní tì mí. Mo fìrètí àti ìgbàgbọ́ mi sínú ọ̀rọ̀ rẹ tó sọ pé ìrètí kì í sì dojú tì ni. Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 5 ló sọ bẹ́ẹ̀. Ó ní ìrètí kì í sì dojú tì ni. Ìrètí ò ní dojú tì mí. Ìrètí mi nínú rẹ ò ní dojú tì mí. Ojú ìrètí ò ní tì mí. Ojú ìrètí ò ní tì mí. Ìrètí mi ò sí nínú gbẹ́rẹ́. Ìrètí mi ò sí nínú òrùka. Ìrètí mi ò sí nínú àwọn àgbékọ́ àsomọ́rùn. Ìrètí mi ò sí nínú gbogbo ohun tí máa jáni kulẹ̀ tágbára rẹ̀ máa ń lọ kúrò. Ṣùgbọ́n ìrètí mi wà nínú ìwọ Ọlọ́run nìkan ṣoṣo. Ìwọ Ọlọ́run tí kì í jáni kulẹ̀. Gẹ́gẹ́ bọ́rọ̀ rẹ ṣe sọ wípé ìrètí kì í sì dojú tì ni. Mo tọ̀ ọ́ wá, Olúwa Ọlọ́run ìrètí. Mo fi ìrètí mi sínú rẹ̀. Mo mú ìrètí mi kúrò nínú gbogbo ohun mìíràn tó yàtọ̀ sí ìwọ nìkan ṣoṣo. Olúwa, má jẹ́ kójú ìrètí ó tì mí. Mo mú ìrètí mi kúrò nínú gbogbo nǹkan mìíràn yòókù tó yàtọ̀ sí ìwọ nìkan ṣoṣo. Má jẹ́ kójú ìrètí ó tì mí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Má gbàgbé, mo kà fún wa nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì lẹ́ẹ̀kan pé àwọn tí wọ́n fi ìrètí wọn sínú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ tá a ti kọ náà, ntí Bíbélì wí leléyìí, Àwọn yẹn ojú ò tì wọ́n, ojú ò ní tì wọ́n. Ọlọ́run fìdí rẹ̀ múlẹ̀ wípé ojú ò ní tì wọ́n, ojú ò ní tì wọ́n. Olúwa, èmi náà fìrètí mi sínú rẹ̀, ojú ò ní tì mí. Èmi náà darapọ̀ máwọn ẹgbẹ́ tójú ètì. Ẹnikẹ́ni tó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, ojú ètì. Ọlọ́run tí kìí kú, Ọlọ́run tí kìí sá, Ọlọ́run tí kìí papòdà, Ọlọ́run tẹ́nikẹ́ni ò fi sórí oyè dépò wípé nìkan kan yọ kúrò lórí oyè, Ọlọ́run tẹ́nikẹ́ni ò lè halẹ̀ mọ́, Ọlọ́run tẹ́nikẹ́ni ò lè dúnkookò mọ́, Ọlọ́run tẹ́nikẹ́ni ò lè kò lè sáátá. Ọlọ́run yẹn, kí ló dé tí ìwọ náà dá ìrètí rẹ padà sínú ẹ̀, tó mú ìrètí rẹ kúrò nínú gbogbo nǹkan yòókù, kó wá fìrètí rẹ sínú Ọlọ́run yẹn? Olúwa, ìwọ nìkan nìrètí mi. Olúwa, mo gbójú ìrètí mi sókè sí ọ, má jòjú ó tì mí. A kọ́ nínú ọ̀rọ̀ rẹ wípé ìrètí kì í sì dojú tì ni. Àwọn tó gbójú lé ọ, ojú ò tì wọ́n. Abraham gbójú lé ọ, ó retí, ó rí ìlérí rẹ̀ gbà. Hánà gbójú lé ọ, ó retí, ó rí Sámúẹ́lì rẹ̀ gbà. Elizabeth ó ń retí lọ́dọ̀ rẹ, ó gbójú sókè, ó rí Jòhánù rẹ̀ gbà. Olúwa, èmi náà gbójú ìrètí tèmi náà sókè sí ọ. Bí Abraham bá rí Ísákì tiẹ̀ gbà, tí Hánà rí Sámúẹ́lì tiẹ̀ gbà, tí Elizabeth rí Jòhánù tiẹ̀ gbà, a kọ nínú ọ̀rọ̀ náà, Ìwé Róòmù yìí orí 5 ẹsẹ̀ 5 tó wí pé ìrètí kì í sì dojú tì ni. Ìrètí ò dojú tì àwọn wọ̀nyí. Ìrètí mi nínú rẹ Olúwa, má jẹ́ kó dojú tì mí. Ojú ìrètí má jẹ́ ó tì mí. Ìrètí kì í sì dojú tì ní Olúwa, ojú ìrètí ò gbọ́dọ̀ tì mí. Ojú ò gbọ́dọ̀ tì mí ó bàbá, ojú kò gbọ́dọ̀ tì mí ó bàbá, rántí májẹ̀mú tó bá mi dá, ojú kò gbọ́dọ̀ tì mí ó bàbá, rántí májẹ̀mú tó bá mi dá, ojú ò gbọ́dọ̀ tì mí ó bàbá. Gbàdúrà, ojú ò gbọ́dọ̀ tì mí. A kọ wípé ìrètí kì í sì dojú tì ni. Olúwa, mò ń retí kó o ṣàánú fún mi. Máa sọ àwọn ọ̀nà tó o ti ń retí kọ́lọ́run kó mú ayọ̀ rẹ kún. Àwọn ọ̀nà tó o ti ń retí kọ́lọ́run kó ṣàánú fún ọ,